Almorufu, Almoru mọ̀rú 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 mọ̀rúfù, ẹ jọ̀ọ́, ṣe ṣáà ti bá mi rí Almorufu léni? Ṣé kò sí problem? Ṣó ti jẹun? Ṣó ti mu? Ṣó ti sùn? Torí ọba alágọ̀ ọ̀já yẹn, ó mu ọmú lẹ́yìn ní ọkàn Almorufu gan. Òun ni mo ṣe ń béèrè pé ṣó lè jẹun, ṣó lè sùn, ṣó lè mu, torí gbogbo wàhálà yìí, Almorufu ló dá sílẹ̀. Ẹ̀yin ìmáàmù Ọ̀yọ́, ẹ̀yin ìmáàmù Ọ̀yọ́, ṣe bẹ́ẹ̀ sọ wípé wọn ò ní dé adé yẹn, wọ́n mà ti wá dé adé báyìí. Wọ́n mà ti wá dé adé báyìí. Ẹ̀yin ará Aláàfin, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Àtìbà, ṣé ẹ rí wípé ẹsẹ̀ Ọ̀wọ́n Adé kò san Ọ̀yọ́ rárá? Ẹ notice pé ẹsẹ̀ Ọ̀wọ́ Adé, ẹ notice pé kò san Ọ̀yọ́? Àtìgbà tí Ọ̀wọ́ Adé ti dé orí ipò yìí, ẹ notice pé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀, àwọn ridiculous tẹ́ ti rí sẹ́yìn sẹ́yìn lọ́dún tó ti lọ tipẹ́ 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 tipẹ́, ó ń padà ń gorí Ọ̀wọ́ Adé? Ẹ notice ó ń dọ̀tí yín? Ẹ notice lọ́jọ́ kìíní àná, Almorufu believe pé òun fẹ́ gbayì ni. Ọjọ́ tó kọ́kọ́ ṣe fídíò yẹn, lójú tiẹ̀, ó gbayì lọ́wọ́ àwọn ará Ọ̀yọ́, kò mọ̀ pé òun tẹ́ lọ́wọ́ àwọn ọmọ kóòtù òjíire ni. Almoruf ó gbayì lọ́wọ́ àwọn ará Ọ̀yọ́ bọ́, ó dẹ́ni àbùkù lọ́wọ́ ọmọ kóòtù òjíire ní fídíò ẹ̀ tó kọ́kọ́ ṣe lọ́jọ́ kìíní àná. Almoruf, báwo ló ṣe ń lọ báyìí? Ó wá padà wá sí online, òun bẹ̀bẹ̀, òun sọ wípé o ò tiẹ̀ mọ̀ bó ṣe fẹ́ wọlé Yorùbá mọ́. Irọ́ ṣòro ní ìrìṣà tiwa, abiyamọ ni onírìṣà tiwa, ń bínú dọ́kan. Wọn ò dàbí àwọn tí bàbá tiyín lọ́yọ̀ọ́ tó lè kọ́ ọmọ ẹ̀ 10 sílẹ̀ pé kán lọ bẹ lórí. Onírìṣà tiwa ò rí bẹ́ẹ̀. Wá sílé, Almoruf, wá sí Nàìjíríà, lọ sọ́dọ̀ onírìṣà, book appointment, lọ bẹ̀ onírìṣà, dọ̀bálẹ̀. Gbogbo nǹkan tó fẹnu sọ, sọ pé o kò jẹ níwájú onírìṣà. Kó tó rí jìnnà, ìwọ tó bá nídìí oògùn stroke, oògùn diabetes, oògùn hepatitis B, oògùn heart, oògùn kidney, ọ̀ tó nídìí babaláwo tó confam, tó wà òkè, o kàn mí fún mi message request, màá dá ẹ lóhùn. Lọ bẹ̀ onírìṣà, ló dọ̀bálẹ̀ síwájú ẹ̀. Tó bá ṣeé ṣe, mú bàbá ẹ̀ Aláàfin dání. Pátápátá ni ọmọ tí ń ṣe bàbá náà, ọmọ ń ṣe bàbá. Almoruf, mú bàbá ẹ̀ Aláàfin dání, ẹ lọ dọ̀bálẹ̀ níwájú Ọ̀nìrìṣà. Àti wọ́ àti bàbá ẹ, gbé gbogbo pride yín yẹn, ẹ gbé sẹ́gbẹ́ kan, ẹ lọ dọ̀bálẹ̀ níwájú Ọ̀nìrìṣà pé kó má bínú, torí kò sí ẹni tó bá ti ń bá olóòótọ́, tó bá ti ń bá olóòótọ́ di ọ̀tẹ̀, tí ò kí ń padà ń sun ẹkún gbẹ̀yìn. Gbà bí mo ṣe sọ. Má gbàgbé o, Aláàfin Ọ̀yọ́ lọ síbàdàn, ó lọ gba adé. Almoruf, ṣùgbọ́n gọ́vnà Ìbàdàn ó rán igbákejì ẹ̀ wá sí Àgọ́dọ̀yọ́ ni kó tó fún wọn ládé. Sórí pé the difference is clear. Gbogbo àwọn tó ṣe é lóore pátápátá, Ọ̀wọ́ Adé, gbogbo wọn ló fi bí ṣú. Gbogbo olóore Ọ̀wọ́ Adé pátá lọ̀wọ́ Adé fi bí ṣú. Tí bá ń ṣe gọ́vnà Ṣèyí Mákindé, tí a mọ̀ pé èèyàn kan jọ̀wọ́ Adé ni o popular, ògbà tó tó ìgbà tó jọba, o fẹ́ gba fame, o fẹ́ ní fame, àbí? Ọ̀wọ́ Adé, ó dẹ̀ ti ní fame, but ibi ìbàjẹ́ ni fame yẹn jáde sí.
Àtọjọ́ tó ti gba adé, tí adé yẹn ti kùn ẹ́ lórí, ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwà wù. Òun ni wàá fi mọ̀ wípé ibẹ̀ yẹn ò tọ́ sí ẹsẹ̀. Àtọjọ́ tí adé ti kùn ẹ́ lórí, Ọ̀wọ́adé, ló ti ń ṣe ìwà wù. Gbéra lọ sílé Ifẹ̀, lọ túnbá. Gbogbo nǹkan tán fi ń júyàn ní Ọ̀nìrìṣà fi jù ẹ́, Ọ̀wọ́adé. Gbogbo nǹkan tán fi ń ju èèyàn nílé ayé ní Ọ̀nìrìṣà fi jù ẹ́, Ọ̀wọ́adé. Ó fi owó jù ẹ́, ó fi ipò jù ẹ́, ó fi ọlá jù ẹ́, ó fi ìyàwó jù ẹ́, ó tún fi ọjọ́ orí gan jù ẹ́. Ó dẹ̀ fẹ́ gbà fọ́gà ẹ̀. Ok, ìgbà tó wàá fẹ́ gbà fọ́gà ẹ̀ báyìí kọ́ o, ṣé ò gbà fọ́gà ẹ̀ tipátipá? Kò sí nǹkan tó dàbí ìfẹ́ láyé. Ìfẹ́ ni àkọjá òfin. Ìfẹ́ ṣe pàtàkì, ìfẹ́ ṣe kókó. Àìmọye ọba tó wá ti ara tiẹ̀ kọ́ ẹ̀kọ́, kì í ṣe irú ìwà tiẹ̀ yìí o. Wọ́n ń wo ibi tó ti ṣubú. Ọwọ́dé, wọn ò wá fẹ́ ṣubú ń bẹ̀. Wọ́n wá fi ara tiẹ̀, wọ́n wá fi kọ́ ẹ̀kọ́ káwọn náà má padà lọ dẹni yẹpẹrẹ. Ibi tá a ti ń gba yìí, k'Olódùmarè má jẹ́ ká padà tẹ́ńbẹ̀. Téèyàn bá ń ṣe àdúrà yẹn, kó máa rántí ẹ̀, kó tún máa ṣàdúrà yẹn. Mi ì gbàgbọ́ pé wọ́n lọ́ba Aláàfin Ọ̀yọ́ tọ́ sí, torí tí Aláàfin Ọ̀yọ́ bá tọ́ sí ẹni, Ọ̀wọ́adé ò ní tẹ̀lẹ̀ gàràgàrà, ò ní tẹ̀lẹ̀ ràdàràdà. Wá wo nǹkan báyìí, ṣe bó tiẹ̀ ti tán, wọ́n ti bá yín dá sí méjì, Òkè Ọ̀yọ́ àti Ìsàlẹ̀ Ọ̀yọ́. A dẹ̀ gbọ́ pé Ìsàlẹ̀ Ọ̀yọ́ ló kọ́kọ́ débẹ̀ kí Òkè Ọ̀yọ́ tó débẹ̀. Ẹ wá fẹ́ kán dẹrú, ṣùgbọ́n orí láyé, ibi tó rí bá ti máa gbéyàn dé láyé lórí máa padà gbéyàn dé. Kọ́kọ́ mú yẹn dání ná. Orí ti sọ wípé bàbá Alágọ́dọ̀ Ọ̀yọ́ á dádé. Ọ̀rọ̀ orí lágbára. Orí lè ríná síyàn kó má tí ṣẹ lógún ọdún, ṣùgbọ́n á ṣẹ lọ́jọ́ kan ni. Ìwà rádaràda tí Almoruf àti Ọ̀wọ́adé ń wù kiri, àtẹ̀yìn ọmọ Ọ̀yọ́ empire, ẹ̀yin ọmọ àlè, ìwà rádaràda tẹ̀ ń wù kiri, òun náà ṣe gbé adé fẹ́yàn míì lójú ẹ̀mí yín. Ojú gbà mí tì. Ibi tí Ọ̀wọ́adé ń bá lọ yìí, àfàìmọ̀ kó má padà forí Aláàfin yẹn, kó má fi pa ìtàn gbẹ̀yìn. Ẹ lọ kọ́lẹ̀, tèmi kúkú yé mi. Àfàìmọ̀ kó má fi pa ìtàn gbẹ̀yìn. Ọ̀wọ́adé, lọ kọ́lẹ̀, kì í ṣèpè, torí nǹkan míì wà tó jẹ́ pé òòṣà míì wà tó bá ti lẹ́tọ̀ọ́ àti nawọ́ sí, má nawọ́ sí àrùn ẹ̀. Kò sọ̀nà tó lè gbégbà, kò sí bó ṣe lè ṣe. Ìgbéraga dì ẹ́ lójú, àìnífura dì ẹ́ lára. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ Àtìbà, ẹ̀yin lẹ tí ìwà yẹn dẹ̀ ti wà nínú Ọ̀wọ́adé tẹ́lẹ̀ kó tó di pò ti ara ẹ̀ sí. Jẹ́ lọ sọ́dọ̀ onírìṣà, jẹ́ lọ bẹ̀bẹ̀, kó gbà fún bàbá ẹ̀, kó gbà fún ọ̀gá ẹ̀, kábùkù yìí kó má ju báyìí lọ, torí tábùkù yìí bá lọ ju báyìí lọ, oh God, ò ní láìkẹ́. Tó bá ti ní ìdí oògùn ulcer, diabetes, rheumatism, oríṣiríṣi, message mi, wàá gẹ̀tẹ̀.
Àwa ti mówó èyí jẹ ìwọ ọ̀nà, ìwọ pápá, ìwọ ọ̀nà, àti móyè yìí jẹ ìwọ ọ̀nà, ìwọ pápá, ìwọ ọ̀nà. Baálẹ̀ àgọ́ ọjà ó ti móyè yìí jẹ ìwọ ọ̀nà, ìwọ pápá, ìwọ ọ̀nà. Yẹ̀yẹ́ mú wá sí lónìí. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí pẹ̀lú mẹ́ta Ọlọ́run káàkiri àgbáyé kọ́lá tábí tàbí wò ní fọ́ èyí tàbí gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ọ̀yọ́ ló lọ́wọ́ Ọ̀yọ́ ló ládé, Ọ̀yọ́ ló níyàwó yìí o, Ọ̀yọ́ ló nílẹ̀. Ẹ̀yin ìlàrí Ọ̀yọ́ o, ẹ̀yin ìlàrí Ọ̀yọ́ o, ẹ̀yin ìlàrí Ọ̀yọ́, Aláàfin ń pè yín o. Ẹ̀yin ìlàrí Ọ̀yọ́, ẹ wá gbéra pa ní ìsìn odòde Ìbàdàn. Ẹ bá ẹ tẹ́ bá ti wá gbéra, ẹ pàlìmọ̀rúfù l'Amẹ́ríkà. Ẹ̀yin ìlàrí Ọ̀yọ́, kó ṣáájú yín, kẹ́ wá gún idà tẹnu ẹ kọ mọ́nàmọ́ná, idà olójú méjì, ẹ lọ gbórí Ṣèyí Mákindé wá. Ẹ̀yin ìlàrí Ọ̀yọ́, Mọ̀rúfù, ìwọ ni ó síwájú. Ẹ̀yin ìlàrí Ọ̀yọ́, tí a gbórí Ṣèyí Mákindé dé ọba ọgọ́ ọjà, ẹ lọ gbórí sí ẹ náà wá. Ẹ̀yin ìlàrí Ọ̀yọ́, Ọ̀yọ́ ló lára, Ọ̀yọ́ ló ládé, ẹ ló ní kórópọ̀ yín o. Ẹ̀yin ìlàrí Ọ̀yọ́, ẹ bọ́ bí Aláàfin pè yín, ẹ wá gbéra báyìí, ẹ lọ parí ọ̀nà Kákàǹfò wa, àrí ọ̀nà Kákàǹfò. Ó yá, mo sígun fún ọ, ẹ lọ gbórí Mákindé wá ń bàdàn, kẹ gbórí. Mọ̀rúfù olórúkọ bíi roof material tí ẹ ti ta. Ṣé bó ní wọn ò ní gbadé ni? Ṣé bó ní gómìnà Ṣèyí Mákindé kò tó bẹ́ẹ̀ kó fún ọ ládé? Tí ẹ ti rí fọ́nà tó ti kàn yín lára tí wọ́n bá ti àdé wọn ládé gan, ẹ mọ̀ pálá àfihàn tó dẹ́lòmí ládé o. Ẹ̀yin ẹ lọ dẹ́lòmí ládé náà, ẹ lọ dẹ́lòmí ládé tá a ti bímọ mọ̀rí pa bá mọ̀mọ́ mọ̀mọ́ yín dá, ẹ lọ dẹ́lòmí ládé. A ní ẹ na sùúrù sí, ẹ na sùúrù sí, kẹ́ ẹ na sùúrù sí látijọ́ yìí, ẹ na sùúrù sí, ẹ̀ ń bólókùn dìmú, ẹ̀ ń bó lùdùlù ẹ̀ wàdí ẹ̀ wọn ò ní jẹ́ ayé àtijọ́ lè pa síwájú ayé àtijọ́. Ó yá, ẹ̀yin ìlàrí Ọ̀yọ́, ó yá, mo sígun fún yín, ẹ lọ gbé yín lágbájá wa. Bẹ́ẹ̀ bá má dára kan dé, tẹ́ bá má dára kan dé, tẹ́ bá má dára kan dé Ìbàdàn, abẹ́ pé abẹ́ kó jagunjagun kan Ìbàdàn, àwọn ọmọ mọ́tò, àwọn ọmọ tọ́mì ní ó kàn yìí pàtàkì tí àdáwò fi san gbogbo yín dì, àwọn mọ́tò lásán lásán tí ẹ̀ ń pẹ́ ẹ̀ tí wọnú Ìbàdàn, àwọn ọmọ tọ́mì. Ẹ̀yin ìlàrí Ọ̀yọ́, tẹ́ bọ̀ wá bá Ṣèyí Mákindé Ìbàdàn, ìsìnkú yóò ní sòye tẹ́ bá Ṣèyí Mákindé Ìbàdàn. Torí iṣẹ́ tó ń ṣe mí lẹ́nu pé mo rò pé yàrá kankan wà tí wọ́n lè tí wọ́n ṣe ni pé irú àná tí wọ́n dé baálé àgọ́ ọjà, ọlọ́jà àti ìlú ti àgọ́ ọjà tán dé wọn ládé, pé àwọn kan tiẹ̀ wá eré àwọn kábíyèsí ọlọ́yọ̀ọ́ Aláàfin, wọ́n ní ká wá bẹ orí yín wá, àbí ẹ wàá dabẹ̀rú. Mo kẹ̀ wọ́n pé òun kàn ń wò wọ́n kan tó ní ìtumọ̀ tẹ́ ẹ lè ṣe ni. Olórí yín ọlọ́yọ̀ọ́ yín náà, Ṣèyí náà ló fi jẹ. Àwọn tí wọ́n tún jẹ lánàá yìí, Ṣèyí náà ló fi wọ́n jẹ. Ṣèyí lẹ́yìn wá ń gbé lọ Supreme, Supreme kọ́, the premium ni. Ó yẹ ìwà mo wà fi ń ṣe ẹ̀yẹ lónìí ni o. Ẹ̀yin ará orí mídíà lásán lásán, Mọ̀rúfú ará orí mídíà lásán ni. Èmi tiẹ̀ wá ń wá nǹkan kan wà tí mò ń wá tí ń tí rí. Mò ń wá bọ̀dá Àbáàsì lórí ọ̀la, mò ń wá bọ̀dá Àbáàsì ọ̀la ìlẹ́njọ́ mẹ́ta ẹ̀. Mo fẹ́ kí wọ́n tún sọ̀tàn bí gómìnà òṣèré dé baálé àgọ́ ọjà ládé, àbí kí wọ́n sọ̀tàn bí Aláàfin àná ti jẹta bó ṣe ń dé baálé àgọ́ ọjà ládé, àbí ìtàn tí wọ́n sọ tó fà á tí mo fi lè gba adé lágọ̀ọ́ ọjà. Bọ́dá Àbáàsì gan ọ̀bẹ ti bá wọn dì, mo ò lè wá mídíà mọ́. Ẹ rí i pé Mọ̀rúfù ó náà sọ̀rọ̀ nísìn, tó náà sọ̀rọ̀ kẹ́yìn nísìn, bí ó lè lọ́jọ́ kẹrin, lọ́jọ́ karùn-ún àbíjọ́ kẹfà. Ẹ kóra yín jọ, kẹ́ ẹ lè wá bẹ́ẹ̀ ṣe túbá, kẹ́ ẹ kóra yín jọ. Èmi ó gbà yín lámọ̀ràn ni, èmi ó gbà yín lámọ̀ràn ni, torí olùlàwà tí èfé tú. Ẹ kóra yín jọ, ẹ wá bẹ́ẹ̀ ṣe túbá, kí Aláàfin ó kó yín lẹ́yìn. Ẹ lọ bá gómìnà, gómìnà yín náà lẹni wá bàbá wa nìyẹn. Ẹ má bínú délẹ̀, torí késekése lẹ rí o. Kàkàsà sí ń bọ̀ tó jẹ́ bàbá késekése, kàkàsà sí ń bọ̀ tó jẹ́ bàbá késekése kése lẹ rí. Tí è bá ṣe ìwà tí Aláàfin wù Tí Ṣèyí Mákindé ni mo mọ̀ pé Ṣèyí Mákindé ò ní sọ pé òun fẹ́ dá àwọn àbá yẹn ládé láì ṣe pé Aláàfin Ọ̀yọ́ wà ń bẹ̀. Even kí Ṣèyí Mákindé, kí Aláàfin Ọ̀yọ́ wà mọ́ sọ̀rọ̀ kankan, ó bẹ́tà ju ó sàn ju lẹ́tà tí wọ́n kọ sí Supreme Court lọ. Ẹ tún fẹ́ lọ òfin náà, ẹ tún mọ̀ pé òfin Supreme Court lẹ́tún gbà lọ, ẹ rí bí magistrate court lẹ̀, ẹ rí high court lẹ̀ lọ, ẹ tún lọ. Ah, kí lẹ̀ ń ṣe balabala báyìí fún? Ẹ má jẹ́ ìlú Ọ̀yọ́ ò dàrú. Ìtẹ̀lẹ̀ ń kọ yìí, ìtẹ̀lẹ̀ ń kọ yìí, ìtẹ̀lẹ̀ ń kọ yìí. Èèyàn kan tó wá wà gan tí Aláàfin Ọ̀yọ́ ò mọ̀, wọ́n tó lè pèèyàn ní Imperial Majesty, ẹni yẹn gbọ́dọ̀ ti láwọn ọba kéékèèké lábẹ́ tí wọ́n á sọ pé eléyìí imperial ni, ipò jọba lórí àwọn ọba kéékèèké. Táwọn Aláàfin Ọ̀yọ́ ní Imperial Majesty tí ò sọba kéékèèké lábẹ́ wọn, wọn ò deserve Imperial Majesty. Ọkùnrin tó fún yàn ní Imperial Majesty, ó ti wọ́n ti mọ̀ pé ẹni yẹn ti láwọn ọba kéékèèké lábẹ́ tó jó lórí fún wọn. Wọ́n ní wọ́n fẹ́ dá àwọn ọba kéékèèké ládé lábẹ́ yín, ní tí ó móríyìn bá yín ni ẹ̀yin tí ó àmóríyìn bá ẹ̀yin náà lẹ́tí wá ń kanra. Bí ẹ̀yin bá kanlé tó kanú, ewúrẹ́ ní bá gbé bẹ̀. Ní ẹ̀yin bá kanlé tó kanú, ewúrẹ́ ní bá gbé bẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ afẹnujáwáyà, ẹ pààrọ̀ yó, ẹ pààrọ̀ ẹ̀pọ̀dọ̀ fínú yín. Tẹ́sí yóò finú jù báyìí lọ, ẹ̀tẹ́ tí ń wọlé o. Tí ìbá ṣe kéèyàn mọ̀ tẹ̀, kéèyàn mọ̀ tẹ̀, tí ìbá ṣe kéèyàn mọ̀ kúrúkúrú, kéèyàn mọ̀ sáré o. Ẹ wá ọ̀nà àbáyọ, ọ̀nà àtúnṣe tí àárín gómìnà àtàláàfin Ọ̀yọ́ tí ó ṣègùn. Tẹ́ ẹ báyìí sọ pé irọ́ agídíyàn lẹ́mọ̀ lò, àfàìmọ̀ kó mímọ́ tààrà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Àfàìmọ̀ kó mímọ́ tààrà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Mo sì sọ wọn kan lórí ètò tí mo ṣe kẹ́yìn pé gómìnà ọdún 4 ni ó lò ní òmò lọ o, ọdún 4 ni ó lò. Ọgbọ́n ọdún 4, ọgbọ́n ọdún 4, ọgbọ́n ọdún 4 tí ọgbọ́n tí Aláàfin fi bá gómìnà lọ́dún 4 pé tí gómìnà fi mọ́ lọ, ọgbọ́n ló yẹ k'Aláàfin ó kọ́ o. Láàrin ọdún 4 tí gómìnà lòun, ó lè ba nǹkan 50 years jẹ́ tí ó sì yẹ tí ó ti lò ó ti lọ́ntì ẹ̀. Ó lè ba nǹkan 50 ọdún jẹ́, ó lè ba nǹkan 100 ọdún láàrin ọdún 4 tí ó lò. Ìtàn tálọ̀mọdọ́ mú mọ́ bá láàrin ọdún 4. Ọba sì ní gbogbo ẹ̀yin ọba, ààrẹ local government chairman, ọba local government lẹ́wà. Ẹ wá gbé sára ìkọjá ọmọ kíláàsì, ẹ wá ń kọ lẹ́tà. Ó dẹ̀ pé kẹtì ẹ̀ mọ́ kọ lẹ́tà kẹ́ ẹ mọ́ ṣe ké. Ó dẹ̀ pé mọ́ yín la mọ́ ṣe kọ̀ọ̀kan náà sọ ní jọ́ sínú 48 hours. Kẹsì Mákindé náà 48 hours, 48 hours ìtọ́lọ́rọ̀ tí. Ẹ wo, èmi yẹ elémi wá sí tèmi, bá ti ẹ̀ wá wò pé bóyá bí wọ́n ṣe fi wọ́n jẹ ọba lánàá, bóyá kó tó dàárọ̀ yìí, bóyá àti lórí Ṣèyí Mákindé, á ti lórí ẹ̀ ńlẹ̀. Àbò ní nǹkan kan tẹ́ ti sà, tẹ́ ti bọ́ sínú yàrá Ṣàngó. Ṣàngó dé o, ẹ kẹ́ mọ́ ní yàrá Ṣàngó. Ṣàngó dé o, Ṣàngó bàbá mi o, Ṣàngó bàbá mi o, Ṣèyí Mákindé yẹ̀ mí ń jẹ́ o, Ṣèyí Mákindé àti ọba àgọ́ ọjà, ẹ wá lọ bá mi bá wọn lóyè Ṣàngó bàbá mi gbé. Yóò bá fíìmù àwọn ìjọba eléyìí ló lọ bá a sìn. Wọ́n lé ewúrẹ́ ẹ̀sìn ló mọ kí ló mọ ewúro sìn ilé àyíbó wọn ti mọ̀ pé ewúrẹ́ ẹ̀sìn ló mọ ewúro sìn ilé àwọn ìjọba eléyìí ló lọ bá a sìn. Ẹ̀wọ́n náà àbáyọ, ẹ̀wọ́n náà àtúnṣe. Ṣé ibi ọ̀tún mi wá sí wá fi ń ṣe ẹ̀yẹ́ ni yẹlé mi wá ṣe èsì mọ́ èmi sì máa ṣe ẹ̀yẹ tèmi lọ ní. Torí akékèké àyanyanyanyan kó tó débi tó dé yìí. Téèyàn bá ń sáré kéèyàn mọ̀ tẹ̀, kéèyàn mọ̀ tẹ̀, téèyàn bá tẹ̀ tán eré kéèyàn mọ̀ kúrúkú, téèyàn mọ̀ sá. Gbogbo ẹ̀yẹ lólùfẹ́ wa tẹ̀ ń wò wá káàkiri àgbáyé yìí. Kú tẹ̀ fún wo ní fẹ́ tẹ̀ ń gbòòrò ní láṣẹ lọ́wọ́ ní láṣẹ lọ́wọ́ fa.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin.
Ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.